Aṣẹ́gun àti àjogún ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi àní ìṣẹ́gun. Olúwa jẹ́ tiwa, a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Aṣẹ́gun ni wá o. Aṣẹ́gun ni wá nípa ẹ̀jẹ̀ Jésù. Bàbá fún wa ní ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ Jésù. Ẹni tá a pa fẹ́lẹ́ṣẹ̀ síbẹ̀ ó wá ó jọba àwájú aṣẹ́gun lọ. Àwájú aṣẹ́gun lọ.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
A fi àkókò yìí láti invite ẹ̀yin èèyàn wa, ará wa, wá sí ìpàdé No More Roadblock 2018.
The Lord is a powerful God. There's nothing He cannot do. He has done it before. He has prepared this year to do it again. Come to this program and be blessed.
Àwọn tó ń wojú Olúwa fún ọmọ, àwọn tó ń wojú Olúwa fún ọkọ rere, tó ń wojú Olúwa fún iṣẹ́, àwọn tó ń wá ìwé ìgbélùú, a fẹ́ kẹ́ wá sínú No More Roadblock. Ọlọ́run tó ń ṣiṣẹ́ àrà ti wà síbẹ̀ sí yín láti dá yín lóhùn àdúrà.
We are No More Roadblock Committee for 2018.
And as we are expecting you, the Lord will not let you down in the mighty name of Jesus.
No More Roadblock 2018, titled The Voice of the Lord Breaketh the Cedars, is of two segments, the Revival and the Vigil for 7 7 days. The Revival starts on Tuesday 18th of December till Monday 24th December 2018 by 5:30 p.m. till 8:30 p.m. daily. While the Vigil likewise start on Tuesday, December 25th till Monday 34th of December 2018 by 12 a.m. till 3 a.m. daily.
No More Roadblock.